عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Ah, mo kí gbogbo àwa olóríire èèyàn, mo kí gbogbo ẹ̀yin onílàákàyè tọ́lọ́run dá nínú ẹ̀dá. Mo fi Ọlọ́run mo fi kí gbogbo wa, gbogbo àyè tá a bá wà. Mo fi kí Kírísítẹ́nì nínú wa, mo kí mùsùlùmí, mo kí oníṣẹ̀ṣe nínú wa, mo kí bàbá wa kábíyèsí aláyélúwà ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọlọ́run bá wa, yóò bá wa dùn ọba wa, yóò bá wa dùn yín nínú kálẹ̀. Ọlọ́run ò ní ṣẹ̀rù bà yín. Ọlá Ọlọ́run tó ní Ògbómọ̀ṣọ́ fúnra rẹ̀, yóò wọlé àwọn tí wọ́n ti jẹ́ kẹ́ tó jẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú lórí tiyín. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa yányán, gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ láti bí dé òkè òkun. Mr. Ayọ̀mídé Adéyẹmọ, good evening sir. Àwọn èèyàn tiwa nu tí wọ́n ti ń tan láì báyìí nínú àti wọn kọ́ mọ́rí ni ẹ̀rù ò ní ba tí ń jẹ́, ojú tẹ́fí ń wò ó ní fọ́, ayé yín ò ní ta. Ọlọ́run sì bá mi gbàdúrà yín. Mo ń rí fídíò kan nísìnyí, arákùnrin tó dán tó wà nísàlẹ̀ yìí, mi ò mórúkọ arákùnrin yẹn. Ẹ̀yin tẹ́ bá mórúkọ rẹ̀, jọ̀ọ́ ẹ bá mi tájì orúkọ rẹ̀, mi ò mórúkọ ẹ̀. Ó ṣe interview kan, bóyá wọ́n sọ̀rọ̀ ń pa láàárín Ọ̀yọ́ ni, ní wọ́n ń sọ fún, ní wọ́n ń sọ lórí interview rẹ̀ pé a ní ọba l'Ógbómọ̀ṣọ́, pé Adé Ẹ̀gún ni Ghandi ti wá dé, ọba tiwa Adé Ẹ̀gún ló dé. Tẹ́ bá rí wọn, bá mi fídíò yìí, bá mi pín fídíò òun, kò ní dá fún ẹ, kò ní dá fẹ́ni tó fi sọ bẹ́ẹ̀ tó ọba tiwa Adé Ẹ̀gún ló dé. Èmi ti sọ fún yín pé gbogbo ẹni tọ́lọ́run tó bá lórí òun ti burú nú yín, tí ẹ bá lórí yín gbálẹ̀, tẹ́ wá ní ẹ̀rí ẹnìkankan tẹ́ mọ́ fi ta yín mọ́, tó wáyé pé yín tá a lè ṣe fún ọba àlú yín, yín táwa ò lè ṣe fún ọba àlú míì, tẹ́yìn wá nílẹ̀ mọ́ ṣe fún ọba àlú tọ̀dọ̀ tiwa, ibi tẹ́ bá fà á dáyọ̀ máa fà á ni. Fídíò yẹn ẹni bá fẹ́ máa tàgé ẹ̀, máa sẹ́ndì ẹ̀ sí yín kẹ́ gbọ́rọ̀ tó lórí burúkú ọkùnrin tó sọ olórí dídán yìí tí Ọlọ́run ti kó ọpọlọ rẹ̀ yìí. Sẹ́rí ọdún tá a wà yìí, tó bá ti gbé wá, bó ṣe gbé wá láti gbé fún ẹ. Tó bá lórí rẹ yí, àánú sọ fún ọ pé àgbádùn àjọ níjọ gbádùn ni. Báwo ni wàá ṣe bọ́ sórí orí program tó máa fi ọba àlù tiwa tayín, tó máa fi ẹni tọ́lọ́run fún wa? Kí ló dé fẹ́ yẹlé, kí ló dé yẹlé burúkú báyìí ná? Mi ní máa ṣe live lẹ́ni tẹ́ bá dẹ̀ wọ́ ẹgbọ́jọ́ sí lọ bọ́ mo ṣe rí fídíò yẹn nǹkan bí mi ni. Ọ̀wá ń sọ pé ọba Ògbómọ̀ṣọ́ kì í ṣe ọ pé kì í ṣe ọba, kò ní àbí kò fẹ́ dá fún yín ni. Àti wo àti pìsẹ́tà tẹjọ́ ń ṣe program abẹ́fẹ́ ṣòfò. Ọ̀wá sọ pé ọba Ghandi kì í ṣe ọba, Adéẹ̀gùn lọ́ba dé, torí pé ọba Ghandi ti kúnlẹ̀ fún Pásítọ̀ Adébóyè. Kí ló kàn gbèsè ayé yín bẹ́ẹ̀? Sẹ́yìn ni Pásítọ̀ Adébóyè ni? Ṣé ọba àlù yín ni? Kí ni tí yín? Ayé ni ayé èèyàn ti ayé èèyàn nǹkan ti bàjẹ́. Wá tẹ̀ ń ṣe báyìí náà. White ẹ rí i pé mo dẹ̀ gbé máa yẹn òun ṣe mùsùlùmí. Àwa ń wò pé orí àwọn mùsùlùmí nìkan, àwọn mùsùlùmí nìkan òun ni ìmọ̀ pé àwọn tó rí wọn gbálẹ̀ náà tún pọ̀. Ṣe torí eléyìí ò bá gbálẹ̀ tó sọ orí dídán bí àkọ́so bàrà yìí. Ọ̀wọ́n sọ lẹ́nu tọ̀dọ̀ tiẹ̀ wípé ọba wa Ghandi kì í ṣe ọba. Tí wọ́n bá rọba Ghandi ọ̀ náwó sí ni wàhálà ìwọ̀n òbí ọ̀dà. Ẹjọ́ yẹn bá ti wá sí live yìí, bá mi share program yìí dáadáa. Yẹn bá mi share program yìí kọ́ lọ kan máa tó orí rẹ̀ dán yìí, lórí burúkú tó rí ẹ̀ dán, kọ́ lọ kan lára. Tí wọ́n bá fi lè mú yàn kan jáde nínú yín tí àti rí ọba Ghandi fín odidi ọba àlù kan, tí ò bá ti fi lẹ́nu, wàláì kò ní fi wà lẹ́nu àti báyẹn nìyẹn láti tọwọ́ bọ gbèsè ayé ẹ nìyẹn. A kò máa rí inú ọmọ àlè náà, inú ọmọ àlè Ògbómọ̀ṣọ́ náà tó pé tí tó wèrè yìí wíwù náà tí ó máa dùn mọ́.
A tún máa rí náà ọmọ àlè náà tí ó sọ pé, tí ó sọ fún wa pé ẹ kinní kan kinní kan, tí gbogbo kálukú wa lè sọ̀rọ̀ bí tọ́lọ́run fi àwa sí yìí, wàlẹ́ àmọ́ sọ̀rọ̀. Tábà ní nǹkan kan táàbí dá sí ẹ̀bí ọlọ́run tọ́lọ́run fún wa yìí náà láfi máa dá sí, láfi máa túlù wa ṣe. Wá ìtẹ́nìkan máa jáde síta tí ó mú ẹnu àtẹ́, tí ó mú bá ọba wa, táà ní lè jáde ká fún lésì, táàmù wá wòran. Gbogbo akọ́lá lè rí bákan náà náà, gbogbo akọ́lá wa lè gbà, ara tèmi yìí ò tiẹ̀ lè gbà. Kẹ́sì jẹ́ sọ fún yín, mo fi Ọlọ́run ọba tó mi, mo fi ṣẹlẹ́rìí tó dá mi, mo fi ọba tó lẹ̀ mi, mo fi bẹ̀lẹ́, mo fi ṣe ẹlẹ́rìí, mo fi jọ tí ó kù mí àtọ́lọ́run fi ṣẹlẹ́rìí. Kábíyèsí Ghandi ọ̀ràn mi ṣe kankan, wọn rán mi ṣe rí pé lọ́mọ lọ́mọ kọ́lá ga àjọ jókòó ká sọ kájọ sọ̀rọ̀ yìí. Ẹ imagine lẹ́nu tọ̀dọ̀ tiẹ̀. Mo ń wórúkọ máa yìí, mo ń wá orúkọ ẹ̀, mo ń lẹ́yìn láìfù tí mo fi ṣe lé ní mo máa ṣe láìfù fún ẹ. Gbogbo bí kíbi tó bá wà kò ní dáa fún ẹ, kò ní dáa fún ọ̀ràn ẹ, kò ní dáa fún àwọn tó ní ọ. O ò ní kú tásọ rẹ bá wà fún kò tiẹ̀, ó tún dákọ ọba Ògbómọ̀ṣọ́ lẹ́nu. Wà ní kábíyèsí Ṣọ̀ún, kábíyèsí Ghandi, Adéẹ̀gùn ló dé, Adéẹ̀gùn tí bàbá rẹ̀ délé wọn lórí. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tí ó bá lè ṣí àfídíò rí ọmọ àlè ni. Ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá gbọ́ ọmọ ọkọ ní ọ tó bá lè kọ́mẹ́ǹtì kó fún ọbọ ilé pé wàlẹ́ ọmọ àlè ni. I'm not sorry to say. Ọmọ Ògbómọ̀ṣọ́ tó bá rí fídíò yìí, tó rí fídíò yìí tí mò ń ṣe yìí, tí ó lè kọ́mẹ́ǹtì kó ṣíà rẹ̀, wàlẹ́ ọmọ àlè ni. Èmi ò yọ sọ wúso fẹ́ tó rí fídíò tí fídíò ẹ dé ọ̀dọ̀ ẹ, tí ó fídíò tí mò ń ṣe yìí, tó bá fẹ́ gbọ́ fídíò tí ẹnì yìí ṣe yìí, máa táàgì, máa sẹ́ndì ẹ̀ sí ẹ WhatsApp number mi. Ẹ bèrè WhatsApp number mi, máa fún yín. Nọ́mbà eléyìí, nọ́mbà tí mo fi ń kọ́ live, tí mo fi ń gba live call ni. Ọ̀tọ̀rọ̀ tá à ń sọ, tí a bá tiẹ̀ wá ń sọ̀rọ̀ tó Ògbómọ̀ṣọ́, tá a bá ń bára wa fà nínú ìlú wa pé ìmáàmù Òṣùwọ̀n kí lọ́ọ́ kàn yàrá tá ń bẹ̀ sẹ́yìn wá ní kẹ́ máa ń rí ọba ìlú wa fín. Tábàtà wa ń fọ̀rọ̀ pé ìlú wa wà ń fa ọ̀rọ̀, kí lọ́kàn yín bẹ̀? Sí ọ̀rọ̀ Ọ̀yọ́ ṣẹlẹ̀ ká dá sí rí ni? Kí lọ́kàn pẹ́ lọ́rọ̀ Ọ̀yọ́? Ìjọ tí ń sọ̀rọ̀ Aláàfin wọn yàrá kan sẹ́rí káwa àwa yóò jáde sí ni. Ìgbà tí kí mo fẹ́ jáde fún, ìgbà tí ìṣe pé kò gbà tí mi mẹ́ni ti ń parẹ́. Lẹ́yìn ìgbà táwa ò bá ti dá sọ̀rọ̀ lu yín, tí a ò bá ti mẹ́nu àtẹ́lu ọba lu yín, tí ọba àlú ti wá yá ẹ̀sìn lẹ́bi bí sáwọn lórí burúkú ọmọ àlè tí ń bẹ́nu lù náà. Àwọn Yorùbá ní bá tara lé ẹni lọ́pọ̀, àní ìlà lọ́wọ́ mọ́. Ẹ ti rí báyìí nísìn, gbogbo ẹni tẹ́ ń fi ọba Ògbómọ̀ṣọ́ ta yín lẹ́yìn ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ́tẹ́tẹ́ yọmọ olórí bú ọmọ àlè tẹ́ ń fi ọba yẹn ta yín, ṣé ti rí báyìí? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ bá ń fún lépè 09037953997. Ah. Tó bá sì lè pè wọlé, tó bá ti ń rí fídíò yìí, má bá mi fún lépè, bá mi ṣíà rẹ̀. Òwò tó sọ oyin mórúkọ rẹ̀ ni, ẹni bá dẹ̀ mórúkọ rẹ̀ kó sọ fún mi, mọ̀ dárúkọ ẹ̀ báyìí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún àwọn tó ní ẹ, kò ní dáa fún ìran rẹ̀. Yóò Ọlọ́run yóò wọlá pé ọba yóò sẹ̀yìn, ọba yóò ní kẹ́ mọ́ ṣe tiyín, kò dásọ̀ lu yín rí, Ọlọ́run yóò kó lọ́rọ̀ gbogbo yín. Ẹlẹ́rìí burúkú ẹ̀dá yìí, ẹ fẹ́ ṣòfò ni. Tẹ́wàá rí ìfẹ́ fẹ́ máa ń tó wá jọba ọba lu alẹ́ máa fi wá pawó. Hello. Hello sir.
Kú ètò.
Yes sir.
Ẹ kú ètò.
Ètò ní sir.
Ẹ a ní ìdí láti dára wa láàmú lórí máa yẹn. Tó ń tó sọ yẹn ó ju ẹnu ẹ lọ.
Ó jẹ́nu ẹ lọ sir, ó ti very bad.
Mo ní tó sọ ó ju ẹnu rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ lọ wádìí rẹ̀ ní.
À ń gbọ́ yín o.
Rí.
Ó lọ sínú ọjà láti lọ ṣe nǹkan kan. Now, obìnrin kan wá wà nínú ọjà tó náà ń ṣiṣẹ́ tó jẹ́ agbálẹ̀ nínú ọjà.
Aboyún.
Aboyún tóbìnrin yẹn ti fẹ́ bímọ. Ìyàwó tiẹ̀ náà ṣe máa ń lóyún. Torí pé olóbìnrin aboyún yẹn ò dìde kí òun, ó ní láti gbá létí. So ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀, ọpọlọ rẹ̀ ti dàrú.
In fact.
So ọpọlọ rẹ̀ ti dàrú, so àtilẹ̀ ló ti níyọnu. So tí n bá sọ kábòkàbò lórí ayélujára wọn, àìsàn ni ó níyọnu ni. So ó dàbí pé èmi máa ń sọ fún àwọn èèyàn pé kò dìgbà yìí gboyè lóòótọ́ gbọ́n nìyẹn kò lọ́gbọ́n lórí. Sọ a nílò láti dára wa láàmú. Ẹni ọba gbá aboyún bí ipò níyàwó aboyún létí, ẹ̀rí pẹ̀lú rẹ̀, bírèèni rẹ̀, ọpọlọ rẹ̀ nílò láti kì í ṣe kábíyèsí nìkan ni ó sọ ìsọkúsọ sí. Ó ti sọ sí Tinubu, gbogbo wọn ló sọ sí. Sọ ẹ ti rí i pé ọpọlọ rẹ̀ lọ ó kù díẹ̀. So ó nílò kí wọ́n gbé lọ sí tí wọ́n ti bá rìsẹ́ẹ̀tì ọpọlọ rẹ̀. Iṣẹ́ mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe Ẹ ṣe, thank you very much, sir.
Ẹ kú ètò.
Tá a bá ní pé wọ́n ní tá ẹ ní wọ́n ní wèrè ní máa wọ́n ní wọ́n lára ilé ló máa ń mọ̀ lámòdì, ará àta wèrè ní ó pè máa ń yìí tó sọ̀rọ̀ yìí. Gbogbo ayé kọ́lọ́run pé lọ́rùn ọpọlọ lọ́wọ́ ti mọ̀ pé bí ó ti rọ̀ mẹ́ta rẹ tẹ́lẹ̀ tí n tó sọ yẹn táwa yóò bá jáde, ọmọ àlè ni wá. Báwo lèèyàn ṣe máa dárúkọ? Ẹ mọ̀ pé sẹ́rí àwọn èèyàn, ẹ rí i pé ọ̀rọ̀, ẹ rí i pé social media yìí náà fi bà nǹkan jẹ́ jù. Ìgbà tí ọ̀rọ̀ mọ́mú náà ṣẹlẹ̀, social media yìí náà ní ẹ fi máa parọ́ ọba yín káàkiri. Sẹ́fẹ́ sẹ́fẹ́ ṣòfò ni. Hello.
Naam.
Ẹ ra sà.
Ẹ ṣe gan, ẹ pé tó.
Tòní Ọlọ́run ń tó sà.
Báwo ni dáyìn láàmú?
Àmín, àmín, àmín.
Kí ẹni láàmú láàmú dára wa láàmú torí pé Ìlú wa
Á dára wa láàmú o. Bẹ́ẹ̀ ni.
Ṣe ṣe tó bójúmu rárá.
Ah ah.
Báwo lèèyàn kàn ṣe máa yanu gbà o?
Ah ah.
Ṣé kó sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ni? Rí pé àwọn náà wọ́n tún ṣiṣẹ́ yẹn. Bó kálukú ṣe máa wo ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ọtí máa yẹn sọ kété pé kò yé o, ọmọ tí ń ṣe o.
Ó mọ tó ń ṣe náà, nǹkan tó ń sọ yẹ ó yé.
Ṣe kété kó bóyá kí ló kọ rẹ̀. Àwọn jẹ ní kíní kan ló máa dé kíní kan gbẹ̀yìn náà ní last last. Ṣé wọ́n tanra wọn jẹ ní. Wọ́n ti jọba iná, kò sí nǹkan kan, ìlú ó sì lọ síwájú, kò sí tó kàn wá.
By God grace. By God grace.
Wọ́n bẹ̀rẹ̀ bá tí kó wá tó ń ṣe kí ló kọ rẹ̀ yẹn kò nítumọ̀, kò nítumọ̀. Tí ó bá fara kẹgbà lókù àbí tí ó bá jáde kúrò nù bloody care.
Ẹ ṣeun.
Fún díẹ̀ yìí, gbogbo tí kí ló kọ rẹ̀ a ní láti jáde ká jẹ́ kó mọ̀ pé kò mọ̀ tí kì í ṣe pé kí ló kọ rẹ̀.
Ẹ ṣeun.
Ẹ dá lóhùn bó ṣe yẹ kó yẹ.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ bá mi share program yẹn jọ. Ẹ ká share program yẹn.
Naam.
Ẹ ká share program yẹn. Sẹ́rẹ́ àwọn kìíní wọn ní agenda kan, wọ́n wulẹ̀ gba ọba Ghandi yẹn, ẹ wọ́n gba tí wọ́n I don't know kí lọ́ba yẹn ṣe fún yín, àbí kí ní Ògbómọ̀ṣọ́ gan kí lára gbá yín. So ẹ ti rí i pé Ògbómọ̀ṣọ́ ti fẹ́ tayọ, gbogbo ọ̀rẹ́ lẹ́wà ń wá. Ẹ ti rí i pé mẹ́sàá tọ́lọ́run bá rán sógbómọ̀ṣọ́ nìyẹn, ẹ wá fẹ́ mú wálẹ̀, ẹ lè rí mú wálẹ̀, ẹ yà sí òfò dànùdànù ni. Kí ló dé? Àìní ọ̀la bí ẹkún agbọ́kọ́jẹ́. Ṣé ẹ wá expect kí ọba yẹn jáde kó máa fún ilé sí ni? Àwa láà fún ilé sí náà. Ẹlòmíà ni ẹlòmíà lè ní ẹ dákẹ́, ọ̀rọ̀ yẹn ń sọ̀rọ̀ tá a lè dákẹ́ dáadáa. Bí mi ṣe mo ṣe ń wo fídíò yẹn sìn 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 sìn, mo jáde, mo ṣe wọlé ni, mi ò ní intention àti ṣe láàbọ̀ kan lé ni. Ṣùgbọ́n tí n bá ti rí ẹnìkan tó kàn sọ, I don't know, mi mọ reason. Ẹlòmíì gan wò bóyá wọ́n ti gbọ́ ọba kábíyèsí yẹn gbó kan fún mi, ṣùgbọ́n tó gbà tẹ́ bá tó gbó fún mi kí tó ṣe ẹ̀tọ́ ìlú mi ní kí tó àná Muhammad ló sì jẹ́ oyé wa náà n ta ké Àfáà tó bá sọ fún mi pé tí mo sọ yìí kò yẹ kí n máa ṣe, kí n support ìlú mi, kó mú àìrí jáde fún mi. Àná mọ̀ lọ sọ fún ọ ní hubbul watan minal iman, kọ́ nífẹ̀ẹ́ ìlú ẹni, ìgbàgbọ́ nùgbàgbọ́ ni, number one nùgbàgbọ́ ni. Báwo lẹ́sẹ̀ máa jáde tẹ́ máa rí kábíyèsí, ẹ máa sọ̀rọ̀ Ológbòmọ̀ṣọ́, ṣé kò fẹ́ dáa fún ẹ fẹ́ ṣòfò gbogbo yín ni? A máa fún ilé pè ní o. Ẹ bá lè pé ọ̀dà kínní kan tí wọ́n jáde tó wọ́n sọ fún wa wípé adé ẹ̀gùn ní kábíyèsí Ghandi dẹ, kò ní dáa fún ọ. Kò ní dáa fún ẹ, kò ní òfò lọ́ọ̀sì. Tábàjá ń fa ọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́ lára ara wa, kí ló kàn yàrá ta ń bẹ̀? Ẹ fẹ́ ṣòfò ni. Tó wá jáde tó wá sọ pé kábíyèsí ọba Ghandi o kì í sọba, adé ẹ̀gún ló dé, o lè rí kó dọ̀bálẹ̀ fún tánbà. Ṣé òun náà retí ìdọ̀bálẹ̀ rẹ olówó? Ṣé ìwọ tó jẹ́yàn nínú ayé yìí? Ẹ kúrò lẹ́jà rè. Ẹ kúrò lẹ́, ẹ rà mà. Yes sir, ẹ rà mà.
Ẹ lọ́wọ́ yá o.
Àdúpẹ́.
Ilé ń kọ́ o, ṣé dáadáa lẹ́wà?
Àlàáfíà la wà o. Orí ètò lẹ́wà mà.
Ń sọ̀rọ̀.
Má.
Sọ̀rọ̀.
À ń gbóhùn yín.
Láti sọ̀rọ̀, mo fẹ́ bá sọ̀rọ̀.
Mí gbọ́.
Sọ̀rọ̀, mo fẹ́ bá sọ̀rọ̀.
Orí ètò lẹ́wà o.
Ètò mọ̀ wà o, ìyá káfáà ló sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́ o.
À ń gbọ́ yín yá, kílẹ̀ bá wa, kílẹ̀ rí ṣe, kílẹ̀ rí sọ sí o.
Ọlọ́run gbà fún wa o, Ọlọ́run gbà náà fún wa ní wàhálà o.
Àmín, àmín.
Ọba fún ọba ní okun àti agbára o.
Àmín o, àmín o.
Wọ́n jẹ́.
Àmín o. Sáfìsì yín ò dáa.
Ọ̀dà ọ̀dà o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Èpè mú fẹ́ kí ẹ bá mi fún bọ̀bọ̀ yẹn o, ẹ bá mi fún lépè gidi. Ní máa tó lówó tó sórí dídé bí àgbọn Bàdágìrì yìí. Kíní kan la mọ̀ o, kíní kan la àwa gbogbo Ògbómọ̀ṣọ́. Ẹ́ ok, wọ́n ní Doyin Adébọ̀wálé ni, Doyin Adébọ̀wálé kò ní dáa fún ẹ. Doyin Adébọ̀wálé kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní yàn rẹ, kò ní yẹ ìran rẹ. Kíní kan ní mo fẹ́ kó yé yín o. Tí gbogbo wa bá wò ó bá ń dákẹ́ wá ní ẹ kí ni ẹlòmíì lè rò pé ariwo là ń pa lọ́dọ̀ tí ó lè jariwo, lọ́dọ̀ tí èmi kì í sáriwo. Tẹ́ bá ti ń bú ọba Ṣọ̀ún, gbogbo ìlú ní bú.
Ẹ sà, ẹ kú ètò bàbá.
Àwa ni ẹ sà, ẹ rà sà.
Oyin.
Àmín.
Àlùbáríkà náà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹgbẹ́ mi rí tí problem nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá tó fẹ́ every day náà ń ète wọn. Ẹ understand? Nàìjíríà ńlá tó gbọmọṣọ.
Ọ̀gá mi ń gbóhùn yín.
Ọ̀nà tó tún fẹ́ gbà, system tó tún fẹ́ gbé jáde nù.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ táwọn bá destroy ọ̀tá bàbá Ṣọ̀ún. Tún sinmi, á sì ní sinmi pẹ̀lú gọlọ́n.
Wọ́n mọ̀ bá wa ń bẹ̀.
Bàbá náà ni ó ti wà débùté ògo pẹ̀lú gọlọ́n.
Pẹ̀lú ògùn Ọlọ́run bá wa ń bẹ̀.
Ọmọ tí wọn náà ní hàn nù sẹ̀mí ayé wọn pẹ̀lú gọlọ́n.
Àmín.
Àtúbọ̀tán bàbá wọn ní dáa.
Àmín. Ẹ bá máa
Ẹni tí bá ti ń robi sọ́ba àwọn àtúbọ̀tán rẹ̀ ò ní dáa.
Ẹ máa pẹ́ máa bá mi fún lépè ní ẹ ká máa pàwọ̀ Ògbómọ̀ṣọ́ àìsọmọ àlè.
Kí ni bàbá ẹ dáhùn, tẹ bá ní nọ́mbà rẹ lè post ẹ̀ sí kíní fún gbogbo ayé orí.
Àgbà wà nọ́mbà rẹ̀.
Ẹ bá nọ́mbà rẹ.
Á wà nọ́mbà rẹ̀. Dóyin Adébọ̀wálé ló kọ rẹ̀. Dóyin Adébọ̀wálé wọn ló pọ́n pokọ ẹ̀. Dóyin Adébọ̀wálé náà ń porúkọ ẹ̀.
Ààbò orí pé Doyin Adébọ̀wálé wèrè kẹlẹ́ lóhùn jẹ́ Doyin ẹ̀ẹ́dàgbọ́n àbí Doyin eléyìí ò kì í ṣe Doyin.
Kò sí wàhálà. So n tí àwọn èèyàn mọ̀ ni wípé, tá a mọ̀ ni wípé tó bá ti ń bú ọba ìlú kan, gbogbo ìlú yẹn ni wọ́n ń bú, torí pé ọba yẹn represent gbogbo wa ni. Kí èèyàn kan wá jáde kó mọ̀ tó máa sọ ní kó mọ̀ sọ ní kọ̀rọ̀ o, kò yọ ọ sọ o, ó tún wá sọ, ó tún wá post ẹ̀. Ṣe rí tí a bá tara rí lọ́pọ̀ a lè rà lọ́wọ́n o. Gbogbo Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ wake up o, ìta ń ṣe yẹ̀yẹ́ lọ sinmi o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àlẹ́ lérí ibú, tẹ́ ń ta tẹ́ ń ta tẹ́ Tí ẹ̀ ń ta ọba yìí lọ́pọ̀, ẹ lọ mọ tẹ́ ń ṣe o. Tí a bá lè tí bá lè ṣẹ́jú kí n máa ṣe búgàmù tí mò ń ṣe lọ, ẹ ní sinmi o. Gbogbo ẹ̀yin tẹ̀sí jólólógo mọ́sọ̀, ẹ má wù ọmọ àlè. Gbogbo ń tẹ́ ní ẹjẹ́ á ná lórí kí àbùkù má kàn lù wá mọ́. Adẹ̀jọ́ gbogbo wa dẹ̀ ń wòran. Wọ́n ń ṣe mẹ́rin lù mí nà. Ẹ kúrò lẹ́.
Ẹ kúrò lẹ́ sà.
Orí ètò lẹ́wà.
Ẹ kú.
Ibùlẹ̀ tí ń pè sà. Ibùlẹ̀ tí ń pè wá. Nẹ́tíwọ́ọ̀kì yẹn mọ kó tó ṣe ń rọ̀lẹ́ yìí o. Mọ tó ṣe ń rọ̀lẹ́ yìí o. Mọ kó tó ṣe nẹ́tíwọ́ọ̀kì yẹn rọ̀lẹ́. Mọ tó ṣe. Ẹ dẹ̀ wá sọ ìlú Ògbómọ̀ṣọ́, ẹ sọ di ìta yín. Àwọn Ògbómọ̀ṣọ́ sì ń wòran. Ah, subhanallah.
Hello.
Ṣé mo wà ní live máa pẹ́ padà ṣùgbọ́n mo ṣe live lọ́wọ́. I'll call you back. Ah, wàlẹ́ Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, wàlẹ́ àánú yín ń ṣe mí, àánú wa ń ṣera wa, tá a dákẹ́ tá à ń wòran, tí wọ́n sì ń yẹ̀yẹ́ ọba wa, á sì dákẹ́ àmọ́ wòran. Ẹ wá sẹ́yìn wù ẹni Ọlọ́run ni àbí ẹni Ọlọ́run ẹ̀ ń ṣe ẹni Ọlọ́run ni àbí? Kò sí wàhálà. Hello. Hello.
Ní àbábẹ́ tí yín gbọ́ mi.
Yes sir.
Kọ́ọ̀tì fóònù mọ́lẹ̀. Kó sọ̀rọ̀ sórí mi.
Sáfíìsì yẹn ò dá ní. Sáfíìsì yẹn ò dá ní.
Àtẹ bá ti rí pé wọ́n kàn kí yín wọ́n ń ṣe kí lóko rẹ̀ fi kíkí lẹ̀ ná. Kọ́ sọ ká go straight to the point.
Ẹ ṣeun. À ń gbọ́ yín sà. Ẹ fẹ́ bá post number máa yẹn, that's very nice. Hello.
Hello.
Hello. À ń gbọ́ yín sà.
Wá dáadáa yóò bẹ̀rẹ̀ fún yín sá o.
Àmì sà, àmì àtẹ̀yìn náà.
Túndé látòkùn ló ń sọ̀rọ̀ sà.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí tó sà.
Mo ń gbádùn yín gan bọ̀tọ̀ ọ̀pọ̀ ọ̀gbá níta bá ń ṣètò mi ráyè láti pè wọlé.
Ìyá.
Sẹ́rí sà pẹ̀lú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ pé lásìkò kan ó di pé ńgbà táyì tó bá sọ̀rọ̀ sọ́ba ńgbà wọ́n ń gbé wọn àwọn ń balẹ̀. Ṣùgbọ́n tí mo rí ń bẹ̀ ni pé tẹ àwọn irú àwọn yẹn tó pé a bá lè rí nọ́mbà wọn tẹ́ ẹ bá ń pòsì wọn, wọ́n mọ táwọn ṣe fáwọn pé ọ̀ràn gidi làwọn dá. Olórí burúkú ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Olórí burúkú ni wọ́n. Olórí burúkú tí ọkàn wọn ni wọ́n ń dá sí. Ọ̀pọ̀lọpọ̀ wọn nínú ìlú gan sì ti kó Ògbómọ̀ṣọ́ lé wọn lọ́wọ́.
Wàláì.
Tí ò nítumọ̀ náà fi lọ kó lé wọn lọ́wọ́ náà wọ́n á sọ ìsọkúsọ jáde. Bọ́tọ́ ẹ pé a bá ní orí ọ̀fẹ́ bí wọ́n ṣe gbé àwọn tí wọ́n gbé níjọ́sí yẹn tá a tún lè ní orí ọ̀fẹ́ ní ọba ti sọ̀sọ́kúsọ ara wọn mọ̀ balẹ̀ torí àjẹgbodò kúnra àjẹgbodò ni wọ́n wẹ́ ní kúnra tí wọ́n ti bàjẹ́ wọ́n ti wẹ́ni tí wọ́n bá wọ́n ti wá náà ni.
A ti ẹ̀ gbé ilé nọ́mbà rẹ̀ ti wà ní báyìí, nọ́mbà rẹ̀ 07032764253, nọ́mbà rẹ̀ ti wà bí.
Ebi ó dé dúró ní ìsìn sáà pẹ̀lú àìsinmi yín pẹ̀lú pátẹ́ǹsà, mo nígbàgbọ́ pé Ògbómọ̀ṣọ́ gan gbè yín.
Àmín, àmín.
Ọmọ Ògbómọ̀ṣọ́ gan yín ẹ ní sàṣe.
Àmín, àmín, àmín sà.
Ẹni tó bá ro gbogbo ẹni tó bá ro bí sí yín yóò ni. Gbogbo ẹni tó bá ro bí sí ọba wa yìí lórúkọ Olúwa yóò parun.
Àmín, àmín.
Ìdílé rẹ̀ ò ní láyọ̀ dálẹ́. Gbogbo ẹni tẹ́ ń sọ ìmọ̀ ọ̀sẹ̀ báyìí lórí prógrámù ni ẹ̀ẹ́dọ́yìn àbí kí lẹ pé yìí.
Ẹ kíní
Ní lọ́dún ti bẹ̀rẹ̀ sí ní ṣìṣe tó bá jẹ́ tí àwọn alálẹ̀ Ògbómọ̀ṣọ́ bá sùn lókù láti òní láti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ yìí ó ti bẹ̀rẹ̀ dáadáa. Ẹ ti bí ògo ṣe ń jẹ́ tọ́lọ́ yóò padà pè yóò padà wá túbá torí pé kí ni ayé rẹ̀ ó bàjẹ́ kalẹ̀ ni.
Àmín, àmín.
Gbogbo tá à ń sọ yìí kéde pé à ń sọ lórí afẹ́sà à ń sọ tó ń gbàgbọ́ wa nínú ìlú Ògbómọ̀ṣọ́ àwọn ọmọ àwọn tí wọ́n fi wá sọlẹ̀ sógbómọ̀ṣọ́ là ń sọ̀rọ̀ mùsùlùmí lálẹ́ gan ó ti wà débi pé gbogbo wọn pátápátá wọ́n ṣòfò kan yìí ni.
Àmín o, àmín o. Ẹ bá mi fún Ẹsẹ̀ èpè lọ́rọ̀ rẹ̀ nídìí.
Ẹsẹ̀ ẹkú ètò.
Èpè lọ́rọ̀ rẹ̀ nídìí tọ́jú tẹ́lẹ̀ rí tí ogun wa bá ń dákẹ́, tá a bá ń wòran sápẹ́ ìmọ̀ dákẹ́ wa ló yẹ kọ́rọ̀ yìí rìn tóbi tó rìn dé, táwọn pé ẹ ìfẹ́ kí wọ́n gbé mi o, ìfẹ́ kan sọ pé mi ni o, táwọn fira wa pamọ́. Àwa tá a fẹ́ sọ fact láti defend ìlú wa, a lè jáde sọ̀rọ̀, a lè bóòdì pé ọmọ ìlú ni wá. Àwọn tí wọ́n sì sọmọ ìlú sì ń ba wọ́n sì ń bókọ̀ ìlú wa jẹ́. Ṣé o bóyá ọba ni wọ́n ń bàjẹ́ ni ìlú wa náà ń bàjẹ́ now? They are trying to destroy the Ògbómọ̀ṣọ́ for us. Wọ́n fẹ́ mú Ògbómọ̀ṣọ́ wá, wọ́n fẹ́ mú down nítorí pé ọba yẹn, wọ́n ti rí pé ọba messiah ni, Ọlọ́run fẹ́ lo Ògbómọ̀ṣọ́ ni. Tí ọba yìí bá dìsa pé òun ò ṣe mọ́, ṣé ẹ̀rù bẹ́ẹ̀ wà fẹ́ tọba ni? Ṣé bẹ́ẹ̀ ká wà lójú kan náà bí mi adágún ni? Mo ẹ̀rì tó sọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ àlè, tẹ́ mú ọ̀rọ̀ tẹ́ gbé ọba wa lé àtàlọ́, gbogbo ẹ̀yin inú Ọlọ́run nu o, ẹ̀yin inú Ọlọ́run nu o, ẹ̀yin inú Ọlọ́run nu o. Tẹ́ ẹ sọ ọba, tẹ́ ẹ sọ di ìta yín fáwọn ará àta, tẹ́ ẹ sọ kábíyèsí, tẹ́ ẹ sọ wọ́n di súyà fáwọn ará àta. Gbogbo yín tẹ́ ẹ jí ọmọ ọkọ, tẹ́ ẹ pẹ́ lọ́mọ ọkọ, tẹ́ ẹ kọ́ ọmọ àlè ní tẹ́ ọmọ àlè ní bẹ́ẹ̀, tẹ́ ẹ wùwà yẹn, tẹ́ ẹ ń gbé ọba lé wọn lọ́wọ́, ẹ̀yin inú Ọlọ́run nu. Gbọ́sọ̀ dà fún gbogbo yín. Ẹ wá wá ọ̀tá ní sí ẹ̀ wá ẹnìkan máa ọ̀ ẹnìkan kan tí mo wá fi ta yín mọ́ tó wá jọba Ògbómọ̀ṣọ́. Irú rọ́bìṣì wo nìyẹn?
Hello. Ṣé ẹ ti wá gbé? Ṣé ẹ ti wá gbé?
Ó ti wá gbé, ó ti wá gbé.
Ní táìmù olówá.
Ó ti ṣe díẹ̀ o.
Ok. Ìgbà tí ààrẹ kọ́ ya sọ́dọ̀.
Àwa dákẹ́, àwa dákẹ́, àwa ń wòran láti ọdún yìí wá, láti ọdún yìí wá, láti ọdún yìí wá. Gbogbo Ògbómọ̀ṣọ́ adẹ̀ ń wòran sógbómọ̀ṣọ́ ṣé bá a ṣe mọ́ náà lélẹ́yìí. Gbogbo wa ń ṣe ẹni Ọlọ́run àfẹ́káyé orí wa bí ọmọ àlè ní wá táwọn àfẹ́káyé orí wa ká lè bìjà lu wa. Èmi ò gbó anybody, nobody is paying me ní salary, nobody, ẹnìkankan kò fún mi salary, ẹnìkan kò fún mi. Àfẹ̀yàn tó bá kàn dídì, tó bá dídì tí ń ṣe kíni tó wà pé mo fún ẹ lélo kan lókù. Mi ò ṣe pé kẹ́nìkan fún mi, ṣùgbọ́n àwa jáde, à ń jáde, à ń risk ẹ̀ pé ó yá ìlú wa kò dẹ̀ sí tí ń lè ṣe. I can go to any length. Tábà ṣe yẹn tákàlà tá tún fẹ́ ṣe, ṣé tìlú tábà tẹ̀ wá, tábà sí l'Ógbómọ̀ṣọ́, tábà wà lájò, ṣé aríbì kan claim, a lè claim nílùú mọ̀lúwa ni? A lè claim ìlú onílùú náà kó bó ṣe pẹ́ nílùú olùlù tó o lè claim, o lè fi onílùú kó fi ṣèlú rẹ̀. Wọ́n sì ní mọ́ ní bọ́ọ̀dì ọdún bí ìgbẹ́ nílùú rí mọ̀nà. Gbogbo bí yẹn bá ṣe lọ ayé ilé làbọ̀ sí mi oko, bẹ́ẹ̀ bá wà lóde tó bá balẹ̀ jẹ́, tó bá lé ẹ kúrò níta, ilé lọ padà sí o. Gbàtẹ́nìkan dídí wá tó fi iṣẹ́ rẹ̀ lẹ̀, ó fámìlì rẹ̀ lẹ̀, tó lòun wá fẹ́ láti ṣe kíni, láti wá tún l'Ógbómọ̀ṣọ́ ṣe, tẹ́yìn kan sì dìde pé kò ní rí ṣe, ẹ̀yin inú Ọlọ́run kò ní àìní sí oríire, especially lórí burúkú máa Adédoyin àbí náà pè yìí. Ó wá jáde lẹ́nu tiẹ̀, ó wá ń sọ fún àwa wípé ọba Ògbómọ̀ṣọ́ kì í sọba. Ó tún wá parí ẹ̀, ó tún wá ń dákọ̀ ọba Ghandi yìí ti ẹ̀ sọba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń gbéṣẹ́ rẹ́ wọn, tẹ́ ẹ jọ ń pàdé àpò pọ̀, tẹ́ ẹ jọ gbogbo tẹ́ gbogbo bí tẹ́ bá wà, Ọlọ́run ó tú àṣírí yín fàyè, ẹ sì ẹ̀sìn kẹ́hìn ayé yín ni. Tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́, à ní gbà o. Tẹ́ bá lẹ́ẹ̀ ní gbọ́, wàhálẹ̀ à ní gbà fún yín. Lọ́gbà táwa bá kì í sí ọmọ àlè ní ọwọ́ gbà tá a sì tẹ̀mí àròsọ ọ́fíìsì wà láyé, wàhálà ìrìn ẹnìkan ní kó bu àtẹ ẹnu àtẹ ìlú lórí apèrè yẹn kí n wòran kí n dákẹ́. Bí gbogbo yín bá dákẹ́, èmi ò ní dákẹ́ o. Even mo ṣe live yìí torí pé kẹ́ni bọ́dí lè, I just mo rí mo ṣe rí fídíò ẹ̀ báyìí, mi rest mọ́ bí mi ò rest torí pé tá bá wò dáadáa kí ni ẹ ti ń pọ̀ jù. Hello.
Hello, boss.
Yeah.
Morning, sir.
Morning.
Yes, sir. Ẹ kújọ́ mẹ́ta, sir.
Àwa ni ẹ.
Ọ̀gá, mo ní ìdí ẹ̀pìn yín, sir.
Tí ó sì.
Ẹ kò sí nǹkan. Mo fẹ́ ẹ Oscar bọ̀ wá sílé lọ́la. So mo nídìí ọṣẹ lọ́dọ̀ mọ́mí yìí láti máa ra.
Tá a bá ṣe live, tá a ṣe prógráàmù, yóò nira fún Ògbómọ̀ṣọ́ mi láti share rẹ̀.
Nígbà tí kó wa ò lè jáde ká sọ bá ti ń sọ̀rọ̀ yìí, tẹ́ẹ̀sì lè rẹ́ dọ́tà fáwa tá à ń rà fúnra wa, àtúntí share láti fi support pé ìlú mi support ẹ̀, ó ní afẹ́ lómi, comment lásán ni afẹ́ lómi. Àwọn kan tiẹ̀ ń bẹ wọn lè ń comment, ṣùgbọ́n wọ́n padà máa ń pè lábẹ́ aṣọ wípé àwọn ò lè comment o, tí wọ́n sì ń ṣàdúrà fún wa. Àwa tá a bá láǹfààní àti máa share program láti máa comment tó pé nǹkan táwọn náà lè ṣe nìyẹn láti support. Ẹ jẹ́ máa share to the group kó lè máa kan àwọn olórí burúkú yìí lára, kó lè máa kan àwọn ọ̀tá Ògbómọ̀ṣọ́ yìí lára. Olórí burúkú, olórí dídán, ẹni òfò, ẹni àdánù. Ọ̀tọ̀ sọ yẹn ju ẹnu rẹ̀ lọ, tó sọ yẹn ó ju ẹnu ẹ̀ lọ, ó ju ẹnu bàbá rẹ̀ lọ, ó ju ẹnu ìrandínà rẹ̀ lọ. I don't want to know you, mímọ́ tó ti fẹ́ wá. Lẹ́nu tiẹ̀ sọ pé ọba Adéẹ̀gùn lọ́ba dé. Imagine, imagine. Ah ah ah, ó mọ̀ wá ga o, ó ga o, ó ga o, ó ga o, ó lágbára gan o. Ọ ti rí Ògbómọ̀ṣọ́ fín gan o, ọ ti rí Ògbómọ̀ṣọ́ fín gan o. Wàláì, ah, wọ́n ti rí Ògbómọ̀ṣọ́ fín gan o. Ah, nígbà tí wọ́n tẹ̀sí kó wọ́n ló san aláboyún létí ní ọjà ọba kan lákùrẹ́. Bórí yín bá tẹ̀ wá burú, ṣé kò yẹ kẹ́ ẹ mọ ibi tẹ́ fẹ́ kó rí yín, kò yẹ kẹ́ ẹ mọ ibi tó ní fẹ́ burú mọ́, tí wọ́n wá ń sọ fún ọba tiwa pé Adéẹ̀gùn ló dé, tó ń sọ fún ọba tiwa pé ọba wa kì í ṣe, ọba wa kì í ṣe ọba l'Ógbómọ̀ṣọ́. Àní kò ní dáa fún ẹ, kò ní dáa fẹ́ni tó fi sọ. Àti wọ́ àti àwọn iléeṣẹ́ rédíò tí wọ́n gbọ́ láàyè tí wọ́n lè káńsù tán ní kó dákẹ́ ẹ níjọ ẹjọ́ ṣòfò papọ̀ ni. Ṣé tán kó wá sọ nìyẹn? Ó ti sì sọ o, ó ti sì sọ o, ó ti sì sọ o. Ó ti sì sọ o. Adédoyin Bọ́ládóyin sì ní ọ́ ni. Ó ti sì sọ o. Adébọ̀wálé, ó ti sì sọ o, ó ti sì sọ o, ó ti sì sọ o, ó ti sì sọ Lábàwálé o. Tó ti sọ ẹ náà ló fi ṣe òun ló fi ṣe àsọmọláyé ẹ. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ gbé wá, ẹ̀yin tí ẹ gbé wá sórí prógráàmù yín, Doyin Adébọ̀wálé, ẹ̀yin tẹ́ ẹ gbé Doyin Adébọ̀wálé sórí prógráàmù yín, sórí rédíò yín, tó fi lè ń bọ̀ Ògbómọ̀ṣọ́, tẹ́ tó wá láǹfààní àti gbé jáde. Ah, ilé iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ó padà bàjẹ́ ni. Tẹ́ ẹ̀ bá túbá, ní tẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ promote eléri ibú tí ń bú ọba, ẹ promote Adédoyin, ẹ tí Adédoyin Adébọ̀wálé tí wọ́n lọ ń bú Ògbómọ̀ṣọ́, ẹ dẹ̀ promote, ẹ dẹ̀ gbé jáde, ẹ ti kan àgbákò, ẹ ti kan àgbákò. Ẹ ti kan àgbákò. Ẹ̀yin FM tẹ́ gbé màá yẹn wá, tẹ́ gbé Adédoyin Adébọ̀wálé, Doyin Adébọ̀wálé, tẹ́ gbé wá sóde prógrámù yín tó dẹ̀ ń mú lẹ́sì àpèrè sọ̀hún, tí ẹ dẹ̀ tún láǹfààní àti post ẹ̀, wàláhì ẹni láti bọ̀ tán rí, àti bọ̀tán yóò ní da. Tó ẹ pé nǹkan tó wá kù ni pé Ògbómọ̀ṣọ́ ló kù tẹ́ẹ̀fì mọ́ wá fi fọ lẹ́ẹ̀mọ́ fi fọnu báyìí. A nígbà fún yín o, a nígbà fún yín o, a nígbà fún yín o, a nígbà fún yín o. Ẹ bá mi share program yìí, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀ to any length. Ẹ share program yìí kó lọ kọ́ lórí burúkú yẹn lára o. Ẹ bá mi share program yìí o.
Gbogbo tó bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, proof ọmọ ọkọ rẹ, wọn kì í fi ọmọ ọkọ, wọn kì í fi ẹnu lásán proof ẹ o. Tí wọn àbá dìde fún lu wa, wọ́n máa tẹ̀ wá mẹ́rẹ̀ ni o. Gbogbo nǹkan kan lọ́lọ́run máa dá sí pé ẹ̀rẹ́fílẹ̀ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ti yan ọba fún wa, ó kú bá ṣe protect ẹ̀, ó kú bá ṣe protect ọba yẹn tí a ní jẹ́ kójú ó ti kábíyèsí yẹn, tá a ní jẹ́ kí yá sí pé kábíyèsí wọn wà débi kan wà ní ẹ̀wọ́ tí wọ́n ń bú ẹ pé kíní yẹn nonsense ni. Kábíyèsí wa débi kan káwọn nǹkan tí ó wà ní kíní kankan kan. Eléyìí tí mo sì wáyé fún wọn ó lórí burúkú yìí part one nìyẹn o, mo sì ń padà bọ̀ wá o. Mí pé mi ò ní intention àti ṣe program lénìí, kò ní jẹ́ kí n pẹ́ lórí ẹ̀, ṣùgbọ́n mo ti sáré jáde wá tí mo sọ sínú mi lásán, ara mi kọ́kọ́ balẹ̀ báyìí ná. Ẹ olórí burúkú máa ń ṣàǹfààní àdúgbò àti wọ́ àtàwọn tó promote program yẹn tẹ̀mí sọ kábíyèsí ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́ sọ wọ́n di ní tẹ̀mí ṣe program tẹ́ wọ́n ti pẹ́ ń búlù ẹ̀ níjọ́ ẹ̀jọ̀ sí òfò papọ̀ ni, òfò ọjọ́ sẹ́yìn papọ̀ ni. Ẹ̀yin lórí burúkú ọlọ́ba tí wàá dá díẹ̀ gùn. Ẹ fẹ́ pọ̀ wọlé kó pọ̀ wọlé o, 09037953997. Program tẹ́ pọ̀ wọlé mo fi sórí lóko ẹ̀ yẹn, àti pé gan mo ti fẹ́ kó lórí program gan. Nkálukú àwọn ọlọ́mọ ọkọ ni wá lábẹ́ ilé, àwọn ọlọ́mọ ọkọ ni wá, àlà nífẹ̀ẹ́ sọ̀hún, a lè púrúfù sọ̀hún tá a ìfẹ́ tá a níyẹn náà sí sọ̀hún yẹn náà, tá a lè púrúfù ẹ̀ ni. Tá a lè púrúfù ẹ̀. Tá a lè púrúfù fẹ́ tá a ní sí sọ̀hún, tí kìí ṣe ìfijú la ní sí bàbá yẹn lásán. Ẹ bá mi ṣe program yẹn, kẹ́dẹ̀ comment. Ẹ ṣe program yẹn o, mo fẹ́ kọ́ kan lórí burúkú yẹn lára o. Máa padà fi nọ́mbà rẹ̀ sí orí gbogbo tí orí scale wọ́n máa rí nọ́mbà rẹ̀ o. Bá mi ṣe àkọ́, ẹ jẹ́ kó mọ̀ pé òun ti ṣiṣẹ́ o, ẹ jẹ́ kó mọ̀ pé òun ti ṣiṣọ́ o. Mo ṣe tèmi o,